Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo ojú tó ń wò mí nílé lóko nínú àjò ọ̀dẹ̀dùbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá wa níyìn, Ọ̀nàrẹ́bù Lẹ́kùtì àti gbọ́n tó bẹ́ẹ̀ náà agodo níyìn pẹ̀lú. Gẹ́gẹ́ bí ètò Ìmọ̀lóláyé tí máa ń wá ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀, èyí tí mo máa lọ́jọ́ tòní, ó dá lórí àwọn bàbá Bọ́lá Ahmed Tinubu. Lọ́nà wo? Mò ń pẹ́ sákèsí pé lórí ìrìn àjò Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, Bọ́lá Ahmed Tinubu òun gangan ní messiah wa ní this time around, gẹ́gẹ́ bí mo ti máa ń sọ wọ́n bọ̀, àmọ́ mo tún á ń tẹnu mọ́ nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní pé ìrọ̀rùn igi òun ni ìrọ̀rùn ẹyẹ. Tó bá sọ pé kò kàn mí, kò kàn mí, nígbà tó máa kàn ẹ́ wọ́gán ò lè mọ̀, nítorí pé nígbà tí scarcity of cash nígbà tó ṣẹlẹ̀, kò sẹ́ni tí kò kàn, nítorí pé gbogbo wa ni ọ̀rọ̀ náà kọ nígbà náà lọ́hùn. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, mò ń pẹ́ sí àkíyèsí gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà rere láti fi dá yín lójú pé ní sáà tí àkókò yìí, Aṣáájú Bọ́lá Ahmed Tinubu òun ni messiah Nàìjíríà ní sáà àti àkókò yìí. Ní ọ̀nà wo? Tí a bá wò dáadáa lóhun ribiribi tí bàbá yìí ti ṣe sẹ́yìn sẹ́yìn nínú ìrìn àjò wọn àti lórílẹ̀‐èdè yìí, á rí i pé ó yẹ kí a kọ sá sí Bọ́lá Ahmed Tinubu, àti wípé adùnṣe lóhun tí Ọlọ́run náwó sí. Ní ọ̀nà wo ló fi dùn ṣe? Tí a bá wo láti ìgbà tí bàbá yìí ti bẹ̀rẹ̀ sí ń gbé ìgbésẹ̀ lórí presidential election, láti primary election tí lọ dé secondary election, á rí i pé bàbá yìí gbìyànjú, Ọlọ́run sì ṣe kí ni Ọlọ́run ṣe fún ṣe, nítorí pé àtìlẹ́yìn Ọlọ́run ó wà ní ẹ̀yìn rẹ̀ gẹ́gẹ́ bí òun kan ti ń bá ìrìn àjò ẹ̀bùn. Tí a bá wò dára, máa ń sọ wípé ó ní àwọn oore oore kàbìtì kàbìtì kan tí Ọlọ́run máa ń ṣe fún wa nínú ìrìn àjò ẹ̀dá nínú ayé yìí. Mo sọ ti Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo ní gbogbo ìgbà tí ó bá ń ní àwọn great opportunity báyìí, ó máa ń lò fún state ni. Ẹ jẹ́ kí n gbà sí àkíyèsí nígbà tí bàbá wa ní age at 39 to 41 ní time gangan ni bàbá yìí ṣe ló ṣe senator fún Lagos State, tó jẹ́ kọ́nà Lagos State senator nígbà náà lọ́hùn. Bàbá yìí gbìyànjú, gbogbo ipá àtàgbà ẹ̀ ló lò lórí Lagos State ní ìgbà náà lọ́hùn. Bẹ́ẹ̀ sì dẹ̀ ní ọ̀pìn time ẹ̀ ní opportunity ẹ̀ ní ó lò fún state. Then nígbà tí ó tún padà tó wá ń ṣe Lagos State governor náà gẹ́gẹ́ bí former Lagos State nígbà náà lọ́hùn, a rí i pé the same transaction náà ló tún repeat rẹ̀ nígbà náà lọ́hùn tí ó fi ṣe Lagos State. Nítorí gbogbo ipá àti agbára ló lò nígbà náà lọ́hùn. Bó tilẹ̀ jẹ́ pé ogun wa lọ́tún lọ́sì nígbà tó fẹ́ ṣe second term ẹ̀, ogun wa, ogun dìde pẹ̀lú pẹ̀lẹ́ náà, Ọlọ́run gbé borí. Kì í ṣe pé gbogbo àtọ́ ń ṣe àwọn kan yìí, kì í ṣe pé bẹ́ẹ̀ kò kí ń rí ìdojúkọ tá a mọ̀ sí challenges, but Ọlọ́run padà ń gbé borí náà ni. Àbí ebi nígbà tí ó ṣe ti senator náà, Ọlọ́run gbé borí náà. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run gbé borí. Bó tẹ̀ jẹ́ pé lẹ́yìn ìgbà tí kò tí kò parí ẹ̀tọ́ ni former president nígbà náà lọ́hùn, Sani Abacha, ló fi ikú lé wọn kí nígbà náà lọ́hùn, tó náà kò fi sá lọ mọ́ ní lọ́wọ́ nígbà náà lọ́hùn. Ara ogun tí tó fèsì nígbà náà lọ́hùn náà nìyẹn náà. Then ní Lagos State náà, nígbà tó ti Lagos State náà, ẹ rí i pé ìgbà tó máa ṣe second term náà, wọn ò fẹ́ kó ṣe bẹ̀tẹ̀, ó padà wọlé ní second term náà, débi pé àwọn local government tó create gan fún ara gan fún ara rẹ̀ ló finance nígbà tí federal government kò support ẹ̀ nígbà náà lọ́run. Lára ogun tó fèsì nínú ìrìnàjò second term ẹ̀ nígbà tó ṣe governor náà nìyẹn náà. Now, ẹ tó àwò the same opportunity náà ló tún padà tún repeat rẹ̀ ní this time around tó fi jáde fún presidential election.
Ọ̀nà tìlẹ́yìn ó wọlé, ó wọlé, kódà gan ó gba certificate tiẹ̀. Bẹ̀tí bí tí máa ń lọ́bẹ̀ ni wípé gbogbo awuyewuye tó lè máa lọ ní ìgboro, yálà ti kóòtù ní àbí ìṣe ti kóòtù ní, no matter àwọn tó lè máa lọ nígboro, mo fẹ́ kí ẹ rí dájú pé Bọ́lá Ahmed Tinubu òun ni messiah wa ní Nàìjíríà for today. Kí nìdí? Gbogbo àtìlẹ́yìn tó náà ti fi tìlẹ́yìn dé àyè tó dé lọ́jọ́ tòní, ó ti fi sọ pé ní May 29, ó di dandan kó ṣe ni, ó di dandan kó gbé agbára lé ní ọwọ́ ní May 29 gẹ́gẹ́ bí àlàkalẹ̀ òfin orílẹ̀-èdè yìí. So ìyẹn lọ bẹ́ẹ̀ nínú ìrìn àjò orílẹ̀-èdè yìí. Then kí ló fà á tí wàhálà ìfẹ́ fẹ́ fi pọ̀ jù? Mo fẹ́ pàṣẹ àkẹ́sì tí máa ń sọ, mo dẹ̀ tí máa ń sọ dáadáa pé Nàìjíríà lo personal year ní ọdún yìí, tó ń túmọ̀ sí pé ní àwọn àárín kan losing máa wà, gaining dẹ̀ tún máa wà, àti wípé yẹn àti gain yẹn tiẹ̀ ti ṣọ̀nà yẹn ti dúró, àdẹ̀ ti lose ní ti scarcity of cash yẹn náà ti lọ, àti lose àdẹ̀ ti gain, fine. But ibi àkẹ́sì kan tí wọ́n fẹ́ pàṣẹ àkẹ́sì pé nínú ọdún yìí, àwọn nǹkan tí kò ṣẹlẹ̀ máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni, àwọn nǹkan tó ṣẹlẹ̀ rí ó máa ṣẹlẹ̀, miracle máa farahàn. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ rí máa ṣe máa pẹ́, ah, tí lè ti ṣẹlẹ̀ rí, ah, ó ti pẹ́, ah, ilé kan ti ṣẹlẹ̀ rí, ilé kan ó máa ṣẹlẹ̀ ní nǹkan dáadáa sí ni, tí kì í ṣe nǹkan tí láburú. Mo fẹ́ kí olúkálukú kí wọ́n lọ fi ọkàn balẹ̀. No matter ohun tí ó lè máa fún wa ní panic àbí tó lè máa kẹ́mi wa sókè lólèdè yìí, kò sí wàhálà. Tẹ́ bá gbàgbé, ẹ rí pé nígbà tí mo ṣe program ní January, February, mo jẹ́ kó máa kódà before this year gan, mo jẹ́ kó mọ̀ yẹra pé gbogbo gbẹmọgbẹmọ tó ń ṣe lólèdè yìí, tó bá ti di March, pé ìràwọ̀ kan máa sún, ìràwọ̀ kan mìíràn máa wọlé, wọ́n máa gbàṣẹ́ lọ́wọ́ ara wọn, pé tí ìràwọ̀ bá ti wọlé, gbogbo wàhálà kíkẹ́ mi sókè ló máa tẹnu bẹ́ pó ló máa mo sọ nínú àwọn program tí mo ti ṣe sẹ́yìn láti nu, ẹ jẹ́ kí n bukire, láti bí November, December mọ́ January, February ni mo tẹ̀ mọ́ àwọn ẹ̀ tábàdẹ̀ wò dáadáa, á rí i pé láti March náà, gbogbo nǹkan náà ó padà ṣe kí ni, ó padà ń rọ̀ ní, kì í ṣe pé ó tún lé sí ni, ó ń rọ̀ sí ni. Bó ṣe máa rọ̀ sí náà nìyẹn títí tí wọ́n fi máa pààrọ̀ ìjọba, tí ìjọba tuntun máa délé àléfà gẹ́gẹ́ bí àlàálẹ̀ tó wà lẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bákan náà, bó ṣe máa rọ̀ sí náà nínú títí tí ọdún náà fi máa parí náà nínú. Kì í ṣe pé bí ẹnikẹ́ni àbí ẹnikẹ́ni kan wọ́n tó máa kó ẹ̀mí sókè mọ́ ní orílẹ̀-èdè yìí. Mo fẹ́ kí yẹn wà kó dá lójú, nítorí pé program tí mò ń ṣe, mò ń mú ẹ̀kọ́ wá ni láti fi kọ́ ọmọ ní ẹ̀kọ́ ni, àti láti fi ọkàn olúkálukú balẹ̀ ni ní orílẹ̀-èdè yìí. Tẹ́ bá gbàgbé pé oríṣiríṣi vision ló ti jáde, oríṣiríṣi àsọtẹ́lẹ̀ ló ti jáde nínú fún orílẹ̀-èdè yìí fún ọdún yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀, aláìní Ọlọ́run ó mọ bó ṣe lè ṣògo nínú ohun gbogbo pẹ̀lú. So mo tún sọ lẹ́ẹ̀kan sí kí olúkálukú lọ fi ọkàn balẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi ni máa fi àdàgbà ètò ní tì sí ní agbára títí Ọlọ́run. Tó bá di ijọ́ 8 àbí tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, á tún máa pàdé. Èmi ni olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì padà. Èmi náà sì ni Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. Ire o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.